Ògo ni fún Olúwa ní òkè ọ̀run. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ látòrí ìtẹ́ ìgúnwà nínú àwọn ọ̀run wá tí a ti ẹnu bàbá wa Àpọ́sítélì Paul Òkìkí Jésù sọ ní ọjọ́ 4 oṣù kẹrin ọdún 2023. A fẹ́ kó di mímọ̀ wípé a mọ̀ọ́mọ̀ dá àwọn fídíò wọ̀nyí dúró ni. Ọ̀rọ̀ sí orílẹ̀-èdè Amẹ́ríkà, ọ̀rọ̀ sí ààrẹ Biden. Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí. Ẹ sọ fún Biden, ǹjẹ́ ó ṣe ìgbésẹ̀ gẹ́gẹ́ bí àṣẹ èmi Ọlọ́run? Ǹjẹ́ ó ṣe àwọn ìgbésẹ̀ tí èmi Olúwa pa láṣẹ wípé kó ṣe? Èmi Olúwa, inú mi dùn wípé Biden ó fún igbákejì rẹ̀ láṣẹ láti káàkiri èyí tí í ṣe ilẹ̀ adúláwọ̀ tí í ṣe Amẹ́ríkà ní Olúwa wí. Ojú èmi Olúwa rí, inú mi sì dùn. Báyìí ni Olúwa wí, ọba kọ́ba tó bá jẹ, tí ìlú bá rójú, tí ìlú tòrò, tí ìdàgbàsókè sì wà ní ìgbà tirẹ̀, orúkọ ọba yìí kò ní parẹ́. Bẹ́ẹ̀ sì ni ọba tó bá jẹ tí rògbòdìyàn àti wàhálà gbòde ní ìgbà tirẹ̀, orúkọ tirẹ̀ náà ò ní parẹ́ o. Biden ó sì dára ju ọ̀pọ̀lọpọ̀ àwọn ààrẹ tó ti jẹ lórílẹ̀‐èdè Amẹ́ríkà lọ. Báyìí ni Olúwa wí, àwọn ààrẹ tó ti jẹ ní orílẹ̀‐èdè Amẹ́ríkà, wọn kì í fún igbákejì wọn ní ààyè àbí oore ọ̀fẹ́ nípa ọ̀rọ̀ sísọ tàbí nípa kí wọ́n lọ sí àwọn ìlú lókè òkun. Ṣùgbọ́n Biden ó ṣe èyí, bẹ́ẹ̀ sì ni ó kó àwọn ẹ̀yà kéékèèké mọ́ra. Wò ó, èmi Olúwa wà láàyè ni Olúwa wí. Ẹ jọ̀wọ́, ẹ tún máa kàn sí wa lórí chánẹ́ẹ̀lì wa Àpọ́sítélì Paul Òkìkí Jésù lórí YouTube.